TV wòsùwòbí.
40 bí orí rẹ̀ ká lè gbọ́ pé ọlọ́ka fi gbé sí two.
Ìbílẹ̀. Jí máa sùn ẹni. Ó dà pé mo face.
Sorry, let me keep your eye. Alága ìfẹ́. Alága ìfẹ́. Wọ́n ní
Wọ́n ní come online.
A ti wà lá.
Propeller ló fi gbé bàbá o.
Ọlọ́run.
Ṣé ẹ máa ń mí kìkì wá? Ó máa ń mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Èmi ò dání fẹ́ lọ. I intend to stay a very, very long time before I come.
We are here at online.
How far now?
Arizona.
Okija.
Okija.
Okija one.
Neptune.
Neptune is flight o.
DJ Neptune ó ti sùn. Jí máa sùn. Wọ́n ló wà lẹ́kọ̀ọ́.
Are you ready? I want to take a brand new Bugatti. I want to take a brand new Bugatti. All right, yeah, right now, ready this is in the building. Alongside the Super Tall MC, and of course, DJ Neptune. All right, right now.
Oya, wetin man no fit do, wetin man no fit do, Olúwa go run am.
Wetin man no fit do, wetin man no fit do, Olúwa go do am. Plenty blessings follow you, plenty blessings follow me, plenty blessings we see.
Afọ.
Oya, check am. But you only wine, only wine for the dough.
Wire, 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 wire.
I don't know, make I know. Say if you love me, I beg, make I know. Say make you show me plenty love, make I know. See.
Right, sir.
Make your money worth the time. Girl, I always see you down. When the time that you feeling down, come and say, dance to the people, they frustrate. You concentrate. The way that you are not your body. Baby, come on,
On the Greatness Tour 2018. You about to rock with the best, the ultimate, baddest DJ ever living. Ladies and gentlemen, boys and girls, are you ready? Are you ready? I said, are you ready for DJ Neptune?
DJ Neptune.
If you feel it, sit down. But we about to turn up today. Where my shackle people at? Shackle, shackle. One, two. Let's go one time now. Oh, we global now. Go say what?
Ológun ọ̀daràn, mo ti jẹ gbèsè. Ológun ọ̀daràn, mo ti jẹ gbèsè.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wọ́n. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wọ́n. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8. Àkókò 10 naira. Wọ́n ti ní àfọwọ́ náírà. 10 million for my motor. Owó tó kó dání ṣọmọ tó. Wọ́n ti mọ sọ́rí mi, wọ́n ti mọ tẹ́lẹ̀ mi. Ẹ̀jí jáde kọ́ mi, àṣàmà mi fún Ìkẹjà. Ẹ̀bí tẹ́lẹ̀ àwọn àjẹkẹta, wọ́n ní Instagram.
iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7,
iPhone 8.
Movement. Wọ́n ní wọ́n big rich, ó náà bí Uber, ó náà ọ̀yà, ó dún bí wúfà, kálọ̀ ló ní wù, kálọ̀ Vasco, lọ́dọ̀ Síkírù, ṣe lókè pọ̀. Ẹrúkú, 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 ẹrúkú. Ládùúgbò mi o, Lizzy, má lọ fẹ́. Wọ́n ní mo big rich, ó fa ikú pa, ó káwọ́ slow, èmi perpendicular, ọmọ mo sùn, àní kerosene, no slow motion, action, tó supreme. Reminisce, legendary beats. Let go. I don't see many faces. I don't see many girls. Oh, I do let me shine. Ọmọ yìí too much. Yeah, it's too much. Yeah, it's too much.
Yebo. Yebo. Solo. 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 Oya, let's go.
The time is right. I see the money coming. I just dey bright. Na God dey make me shine.
Ìbílẹ̀ inú wọn máa dùn. Arábìnrin, èmi tìrẹ sọ̀rọ̀ ìfẹ́, olóṣèlú láti Amẹ́ríkà, ṣé ọmọ ló kára pa? Arábìnrin, kì í pẹ́ lórí ẹ̀, kò tó ṣẹ́jú márùn-ún, yóò fẹ́ kọ́lé síbẹ̀. Àmọ́ love is love, love is love, owó yàtọ̀ lápò kọ́ máa ní sọ. Ó dẹ́ mọ́ fún mi dá what is wrong? Is it because of you that I sing this song? Bóyá love is love, love is love, owó yàtọ̀ lápò kọ́ máa ní sọ. Ó dẹ́ mọ́ fún mi dá what is wrong? Is it because of you that I sing this song?
Àwa ní problem, àwa ní problem, èmi àti àwa ní problem, àwa ní problem, àwa ní problem, àwa ní problem, èmi àti ẹ̀ máa ní problem. Ó já sún owó mọ́ tó lè fẹ́ mẹ́rù lẹ̀. Jájẹ́ yòókù lọ yóò mú ṣàkúlà mẹ́sùlẹ̀. Àti ní problem, àti ní problem, àti ní problem, èmi àti ẹ̀ ti ní problem. Ó kọ́ rẹ̀ mẹ́ta dání ẹ̀jẹ̀ kú ṣàkú. Ó wá nílé ìdájí ṣé wúrà àti kójọba wo. Àti ní problem, àti ní problem, owó mi àti ní problem, èmi àti ẹ̀ ti ní problem. Àwa ní problem o, àwa ní problem o, àwa ní problem o, èmi àti ẹ̀ máa ní problem o. Àwa ní problem o, àwa ní problem o, àwa ní problem o, èmi àti ẹ̀ máa ní problem o. Ó fi hàn mí ní Instagram, ó ní kó gbé wá. Àṣebọ́nbọ́n lówó ọ̀ṣà, ó yàjọ ṣara yìí. Àti ní problem, àti ní problem, àti ní problem, èmi àti ẹ̀ ti ní problem. Àti ní problem, àti ní problem, owó mi àti ní problem, èmi àti ẹ̀ ti ní problem. Àwa ní problem o, àwa ní problem o,
Àwa ní problem, èmi àti ẹ̀ máa ní problem. Thank you. Wọ́n bẹ̀rẹ̀ abúlé mi ní Lagos. Wọ́n rí ẹlẹ́rìí, Ọlọ́run, Ọlọ́run na boss na ẹ̀, it's my first time here, but I. Kúrò lọ́nà alága fẹ́wẹ́ wò, Scalimenta ní sẹ́kọ̀ọ́ tẹ́tẹ́ wò, ó yá kó ní íńtánẹ̀tì, ó jí íńtánẹ̀tì, tí wọ́n lẹ́kùn dẹ́kẹ́ bá fàdá yẹn, ó yá súnbèbè súnbèbè kúrọ́ yẹn dà, ṣẹ̀ṣẹ̀ ní gàjà kúrọ́ yẹn dà.
Say the things you dey do no pay. Say you dey play with a guy like me, my girl, you no pay. Ooh. I know say we go make a guy buy one day.
We just getting started, ladies and gentlemen.
Yorùbá, Yorùbá.
Hey, yo, DJ, light it up, light it up, light it up. Just the Lagos, I see you. All right.
iPhone 5, iPhone 6, iPhone 7.
iPhone 3,
Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe rẹ̀. Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe rẹ̀.
iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7.
iPhone 8.
Aha. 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 Aha.
Fún wọn jẹ́ bí ṣe rẹ̀. Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀.
iPhone 5, iPhone 6,
iPhone 7 ó máa lọ, iPhone 8.
iPhone 3, 20 naira. You are getting out for my dollar. 10 million
for my motor.
Owó tó kọjá ní sọ́màtò. Àwọn tí wọ́n ti ẹ̀jà, wọ́n ti kọ̀ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ̀kí ká pépà mi, àṣàbà tí
wọ́n tẹ́lẹ̀ mi, lọ́kì Instagram. Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe rẹ̀. Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe rẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6.
iPhone 3, 20 naira.
Owó tó kọjá ní ṣọ́màtò. Àwọn tí wọ́n ti jà, wọ́n ti kọ̀ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ̀kí ká pépà mi, àṣàbà pé fún Ìkẹjà, ẹ̀kí tẹ́lẹ̀ àwọn Ìkẹjà, lọ́kì Instagram. Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe rẹ̀.